Funny moment láàrin Wùmí Toríọlá àti Akeem Adéyẹmí, níbi tí Wùmí Toríọlá ti ń fi Ghana Must Go wọ́ owó tó pa níbi party òpin ọdún tó ṣe. Akeem sì ń bu pé ó ti fẹ́ràn owó jù. Ó ní pẹ̀lú gbogbo ohun tó mu, ó sì pàpà rójú ráàyè rówó. Tí Wùmí náà sọ pé ha, òun ti yó o, pé Casamigo, ìyẹn ọtí líle méjì lòun mu. Pé pẹ̀lú bó ṣe yó tó náà, kò fowó rẹ̀ ṣeré o. Ní náà la rí tí Wùmí Toríọlá da gbogbo owó tó pa ẹ̀ sórí bẹ́ẹ̀dì, tó bẹ̀rẹ̀ sí ní kà á lọ́kọ̀ọ̀kan. Ó wá ń ta sí ọ̀rẹ́ rẹ̀ Akeem Adéyẹmí pé ṣé èèyàn ló mọ̀ àbérò.
Ẹyẹ ti bàjẹ́, kí ló wọ yìí? Bó ṣe sọ pé ó ti mú kàṣá tó, ó yí ráyè gbowó. Ẹ wo fèèfù yìí, ayé fèèfù yìí, ṣé ìbẹ̀ tó lé kúrò lé má ṣe o.
Ajé, mo pawó.
Àwọn pawó rẹ pé yẹn ni wọ́n lọ́ bá bulẹ̀ ṣòwò jọ́bọ́ ní rúùmù ẹ̀.
4:30 dà, 4:30.
Ẹ ló ṣe aláṣọ oní gíláàsì.
Yé, mo ti yó Casamigo, mo mu ìgò méjì.
Ìwọ mo ṣáà máa wáyé ẹ̀ lóde, wàhálà máa pọ̀ sí kíní lọ́la. Ọ̀rẹ́ mi ó máa.
Mo ti fẹ́ sùn.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó yà pé IRS máa bá ibà, FIRS máa bẹ́ o, ó láti sọ táàsì eléyìí o. Bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì làmá ṣe yàgàrí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, èèyàn 50 ló wá party o.
Ọ̀rẹ́ mi.
Ṣéyàn lè mú àbérò?
Retirement ló kú báyìí o.
Ṣéyàn ló mú àbérò? Wọ́n ní kó sọ èyí tó bá mọ̀.
Ẹ ọ̀rẹ́ mi kan lẹ̀kùn wá bá wa o.
Láìláìláìláì.
PM alákòóso, Ọlọ́run ẹlẹ́dàá mi, Ọlọ́run ẹlẹ́dàá mi o, kí ni APM alákòóso gbé wá? Olúwa ṣàánú mi. Níbo la ti máa wá kíní kan tí tó wó ti pọ̀ yé ó ti ń jẹ́ kí n máa.